Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú bó ṣe ń lọ, a kú ìgbà yìí, a kú àsìkò yìí. Anytime tí ẹ bá ń gbọ́ ohùn wa, kẹ́ mọ̀ pé a ti stand by láti wá fún yín ní àwọn gist tó jiná, tó lélẹ̀, tó múnádóko. Bẹ́ẹ̀ ni. A kú bí ọjọ́ ṣe rí, a kú ìgbàkígbà tí ẹ bá wà. Bó jẹ́ àárọ̀ ni, bó jẹ́ ọ̀sán, bó jẹ́ alẹ́, bó jẹ́ ìyálẹ̀ta, ààbò Ọlọ́run á dájú lórí wa. Lọ́ bá ní Queen Naomi pé ẹnìkan, young billionaire kan ó lọ propose ẹ̀ láti fẹ́, ó lóun fẹ́ fẹ́, ó lóun fẹ́ ṣe, ó lóun fẹ́ mọ̀. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n ní ní òde àná yìí ni àṣírí yẹn wá tú sí Naomi lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé Naomi ìgbà míì ó máa wà láàfin, ìgbà míì á wà lákùrẹ́, tó ṣà short ní ọ̀nà méjèèjì nítorí àwọn túláàsì olórí tó ń jẹ́ kí ọkàn ara wọn balẹ̀ láì ṣe Naomi, torí Naomi ló ní ààfin. Wọ́n fi olè, ìwà ìkà, ìlara, àwọn ìwà alọ́nilọ́wọ́gbà, òun ni wọ́n ń hù láàfin. Nǹkan tí ò ń ṣe tiwọn. Wọ́n ní dandandan àwọn fẹ́ gbà by force by fire. Kí ni ìtumọ̀ yẹn? Ṣèbí àwọn alọ́nilọ́wọ́gbà ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn olè. But Ọlọ́run ò wá gbà fún wọn. Wọ́n ní bí ìyẹn ṣá ṣe wá, tí ìyẹn lóun fẹ́ fẹ́, òun fẹ́ ṣe, òun fẹ́ mọ̀. Wọ́n ní kò sí nǹkan tí ìyẹn ò lè rí léka fún Naomi. Tí wọ́n kàn tí rí pé Naomi wá sí kíní, wá sí Àkúrẹ́, wọ́n wá rán àwọn olùdènà, àwọn tó jẹ́ pé ṣe náà máa, àwọn olùdánwò, tó máa ń dán èèyàn wò. Wọ́n á ní kó tètè lọ, kó tètè lọ, kó má tí ì rántí pé ó bá tó wá sáàfin. Ẹ lọ bá, kẹ́ sọ pé ẹ fẹ́ fẹ́, kò sí nǹkan tí ẹ fẹ́ fi, àṣé kò sí nǹkan tí ẹ ní fi tẹ́ lọ́rùn. Bóyá ó gbà fún yín, kó lọ fọkọ àti ẹ fẹ́ láàfin. Wọ́n set trap yẹn. Bọ́n ṣe set trap tàkọ́kọ́ yẹn tí Naomi fi sọ pé òun ò tí ì ṣe mọ́, òun fẹ́ kúrò láàfin. Wọ́n ti tó fi lọ, wọ́n sọ pé wọ́n publish ẹ̀ pé Naomi ti sọ pé òun ò ṣe, òun ò fẹ́ kábíyèsí mọ́. Torí ẹ̀, àwọn ò fẹ́ kó tún padà sáàfin. Òun ni wọ́n tún fẹ́ set another trap. Ọdún gbogbo trap tó ń set yẹn, Naomi kàn jump ẹ̀ dànù ni. Wọ́n á set ẹ̀ lónìí, Naomi á jump ẹ̀, àwọn ènìyàn. Á set ẹ̀ lọ́la, Naomi á join, á jump ẹ̀. Àwọn ènìyàn ó ṣà ń borí wọn gbogbo ìgbà. Ló bá di wípé ṣe ni wọ́n tún lọ set another one. Tí wọ́n ti rí pé ó ti kúrò láàfin, ó ti wà ní, ṣe ni wọ́n bá test ẹ̀. Gbogbo trap yẹn lórúkọ Jésù, àwọn ni tàkúté náà mú padà. Kó lè mú Naomi. Wọ́n bá ní bọ̀bọ́ yẹn wá propose ẹ̀. Naomi wá sọ fún pé òun wà nílé ọkọ òun. Tóun ò bá sí láàfin, anywhere tóun bá wà, ilé ọkọ òun lòún wà pẹ̀lú ìmọ̀ tẹ́lẹ̀ òun àti ọkọ òun ni. Ìmọ̀ ọkọ òun ni, ìmọ̀ òun náà ni. Kí ló dé tẹ̀ ń wá ẹni tó wà nílé ọkọ? Pé ẹ fẹ́ fẹ́ ẹni tó wà nílé ọkọ. Òun ń ṣe olóṣì bí tàwọn àwọn kan tó jẹ́ pé wọ́n máa wà nílé ọkọ tó tún máa fẹ́ ọkọ míì ń ta. Òun ò ṣe, òun ò ṣe. Ọmọ Ọlọ́run tòótọ́ lòun. Òun ò sí nínú life òun. Ọlọ́run ti yàn òun àti kábíyèsí papọ̀. Kò sí nǹkan tó lè fà tóun máa dá ọkọ òun, òun ò lè dá ọkọ òun. Bí iná ń jó bójò ń rọ̀, kábíyèsí lọkọ òun títí ayérayé. Tóun bá ti ẹ̀ fẹ́ kábíyèsí, tóun bá ti ẹ̀ lóun ò fẹ́ kábíyèsí mọ́, òun ò sí nílé kábíyèsí lénìí pé láíláí kò sí nǹkan tó máa mú òun tó lọ fẹ́ ọkùnrin míì láyé, pé Ọlọ́run ò kọ́ òun bẹ́ẹ̀. Òun ò gba iṣẹ́ Olúwa òun bẹ́ẹ̀. Wọ́n ní bí ó tán. Wọ́n ní bí Naomi ṣàbẹ̀rẹ̀ sí ní rò pé kí ni gbogbo eléyìí, kí ni ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Pé ó ké, pé wọ́n sọ kòbá kò gbé ọ̀rọ̀ fún un. Pé ó lóun, wọ́n náà tún kọ lẹ́tà wá fún un. Wọ́n náà àwọn olórí yẹn náà pé tó bá ti fọkọ àwọn lẹ̀ kó má wulẹ̀ sọ pé òun bọ̀ láàfin. Àwọn máa ṣe ṣégè fún un.
Wọ́n ní Naomi kan ti èrò gbogbo àwọn nǹkan tó ti ń ṣe fún ní ààfin pé báwo ni irú ìgbésí ayé wo lélẹ̀. Ìgbà ọlọ́kàn òun ṣe fẹ́ ọkàn òun máa tó balẹ̀ ní ọ̀dọ̀ ọkọ òun. Àbí wọ́n níbi tí Naomi ti ń rò ṣá, tó ń sunkún, wọ́n ló ń sunkún. Okay, wọ́n ní àìpó ti wá sí ààfin ṣá, pé ó ti wá bá kábíyèsí pé kábíyèsí, marriage yìí òun ò ní fẹ́nu ara òun sọ pé òun ò ṣe mọ́. Torí náà súnmọ́ ṣe tó ń bá ti lọ sí Àkúrẹ́, wọ́n máa ń pète pèrò pé àwọn fẹ́ fẹ́ òun. Wọ́n rò pé bóyá òun ò fẹ́ fẹ́ kábíyèsí àbí òun ò sí nílé kábíyèsí mọ́. Pé báyìí káṣá báyìí káwọ̀ ló ṣàṣàlàyé fún kábíyèsí. Kábíyèsí ní ẹ pé wọ́n kàn ń tanra wọn ni. Pé ṣé o mọ̀ pé ìfẹ́ tèmi ò kúrò lọ́kàn ẹ, ìfẹ́ ọkàn tìẹ náà kúrò lọ́kàn mi pé nítorí ẹ wọ́n kàn ṣe lásán ni. Ẹni kóhun tó ń pè ní ìfẹ́, ìwọ nìkan ni ìfẹ́ òun wà. Pé gbogbo àwọn tó kù pé ọ̀rọ̀ lásán nìyẹn. Èrò tí ò ṣẹ. Pé ìfẹ́ tọkàn òun, ìfẹ́ tó òun ní sí ẹ, pé kì í ṣe ìfẹ́ pé kó lọ fẹ́ ọkùnrin mi. Ó ṣà mọ̀ pé mi fìgbà kan fi ẹ́ lẹ̀ torí ìfẹ́ wà lọ́kàn mi títí. Ó tún mọ̀ pọ̀ tó ẹnikẹ́ni lè máa ṣe, kò lè mú mi àti ẹ. Pé kó má bínú, kó ṣàní sùúrù. Wọ́n ní ká tó wí ká tó fọ̀ pé ìyánífá kàn dé. Ó kàn dé sí ààfin lọ́dọ̀ kábíyèsí àti ìlú. Tó bá ní Naomi dà, Naomi dà, Naomi dà, Naomi ló ń fẹ́ rí. Kí ló dé? Ó ní Naomi pé àwọn gods òun sọ fún òun pé kóun lọ bá Naomi. Kóun kìlọ̀ fún Naomi níbi tó ti ń kìlọ̀ fún. Ó dẹ̀ máa ṣépè, ó dẹ̀ pé àwọn kan tó wà ní tó yìí kù ní ààfin. Torí gbogbo wọn wọ́n ṣe ń sálọ, tó ń sábọ̀, tó ń sálọ, tó ń sábọ̀. Ó wá pè wọ́n jọ pé òun rí ẹkún ọmọbìnrin yìí ní ààfin, pé wọ́n ní kóun lọ kìlọ̀ fún gbogbo ẹ̀yin olórí tó kù. Àti tó ti lọ, àti tó sálọ, àti tó ń lọ, tó ń bọ̀. Pé òun fẹ́ bá yín sọ̀rọ̀ kí gbogbo yín pátá kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Kẹ́ jíṣẹ́ fún àwọn tó wà níbí àtàwọn tó ti lọ. Now pé wọ́n ní ẹkún Naomi o, pé ó ń bá àwọn gods wọn alálẹ̀ wọn àbí kí náà máa ń pè wọ́n. Pé ní shrine pé wọ́n ń gbé igbe ẹkún Naomi. Pé wọ́n wá rán òun pé kóun lọ bá wọn, kóun lọ bá wọn, kóun sọ fún Naomi pé kí ló ń sunkún fún. Ó nígbà tí gbogbo wọn dé, pé ó wá sọ pé kí ni pé wọ́n sọ fún òun pé kí ni Naomi ń ké fún. Pé ta ló ń jẹ́ kí Naomi máa ké. Pé wọ́n sọ pé ẹ̀yin, wọ́n lẹ́yìn lẹ jẹ́ kí Naomi máa sunkún. Ẹ̀yin náà lẹ tún jẹ́ kí Naomi, ẹ lẹ tún lọ rán àwọn, ẹ lọ rán àwọn ọkùnrin, ẹ lọ máa rán àwọn ọkùnrin sí Naomi. Wọ́n lẹ́yìn lẹ wá ń di ẹ̀. Ẹni tó ń ṣe gbogbo kíní yẹn pé wọ́n ní ààfin yìí ló wà. Wọ́n lẹ́yìn olórí ló ń ṣe. Lẹ́ ń rán yàn pé kí Naomi lè jábọ́ àbí kí Naomi lè fọ́, kó lè fọ́, kó lè fọ́ fún àwọn tí, kó lè kó sí wọn lọ́wọ́ ní tàkúté tẹ̀dẹ́lẹ̀ fún. Bó ti win ẹ̀, ó ti win ẹ̀, kẹ́ yé fi Naomi lọ, kẹ́ fi Naomi lọ́kàn wá, kẹ́ yé disturb obìnrin yẹn. Pé Ọlọ́run dẹ̀ sọ fún òun, pé àwọn gods wọn, ó sọ fún òun pé káwọn lọ kìlọ̀ fún gbogbo yín ní ààfin. Pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀fẹ̀ tó bá jẹ́ kí, tó bá fẹ́ kí òun ṣègbé pátápátá ní kó continue ní nǹkan tí tán láti máa set trap fún Naomi. Pé fìtẹ̀, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kóun rí èrè jẹ nílé ayé ẹ̀, pàápàá jùlọ marriage tẹ wá fẹ́ ọkọ Naomi yìí, pé tẹ́ bá ṣọ́ra, pé Naomi ni ló máa borí. Ó yìí máa di time tí Naomi máa borí, pé kò ní pẹ́ dé. Pé bíborí tí Naomi máa borí pé àwọn gods yẹn máa palẹ̀ gbogbo yín mọ́ kúrò láàfin tó máa kú lé Naomi. Pẹ̀lú nǹkan tí ẹ̀ ń jẹ́ kí ọmọ yẹn máa ké, máa ké, máa ké. Gbogbo ẹni tó jẹ́ kí Naomi máa ké, máa ní ìfọ̀kànbalẹ̀ láàfin yìí pé Ọlọ́run, pé àwọn Ọlọ́run wọn, gods wọn ti ready láti clear gbogbo wọn off àti láti destroy gbogbo agbára wọn. Pé therefore, olúkálùkù ṣọ́ra, kó mọ bó ṣe máa pa Naomi lẹ́kún gbogbo ìgbà. Pé gbogbo wọn yìí máa vanish kúrò láàfin. Pé that is it. Pé wọ́n ní ẹni tó bá fi ti Naomi ṣe láàfin wá ṣe rere. Pé ṣùgbọ́n ẹni tó bá fi ti Naomi ṣe, Pé òfo ló máa gbà. Wọ́n ní à, pé ìyá onífá, wọ́n wá sọ pé ìyá àwọn olórí pé ìyá onífá ẹ má ṣépè fún wa, ẹ ṣépè. Wọ́n lóun ò ṣépè, wọ́n rán òun ní pé kì í ṣépè. Wọ́n ní nǹkan tí àwọn alálẹ̀ sọ fún òun pé kó lọ sọ fún wa láti shrine wa ló ń sọ fún kẹ́yẹ́ jẹ́ kí náà pé àwọn wọ́n lẹ́yìn rẹ̀ lọ rán mi lọ ní àyẹn ibi tá àṣírí wọn ti tú. Wọ́n ní kí ni Naomi wá sọ fún? Wọ́n ní ìyá onífá ní kó má worry pé Naomi ṣùgbọ́n pé ẹ̀yìn ẹ̀ ni mo wà gbágbágbá, kò sí nǹkan tó lè mí ẹ̀. Kò jókòó sí ààfin, má bẹ̀rù o, pé wọ́n sọ pé ìwọ ló máa lékè wọn. Ìwọ wọ́n máa kúrò láàfin yìí fún ẹ. Àwọn nìkan gbọ́rọ́wọ́ báyìí ni pásìkò náà ti dé bá wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kí ẹ lè bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan, ẹ ṣé ń tẹ́tí sí wa. Láyọ̀ o.